Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òwe tó lọ́wọ́ bá ṣe máa ń ṣe bá sí ìyàtọ̀. Oṣù kọjá títí nínú òwe tí bàbá bẹ́ẹ̀ ṣe fara ní Pasuma lẹ́sìn ní àbáta wà tó fún mi. Bóyá òun bá dé tán, gbogbo ojú mi ò rí ẹ̀rọ gbàgbé tọ́jú kọ́lọ̀. Bóyá òun bá dé tán.
Distinguished ladies and gentlemen, we'd like to announce the arrival of the Mayegun of the universe, the Arabambi of the world, the Mayegun of the universe is in the building. And of course, my brother is always around to cheer us up and support us. Distinguished ladies and gentlemen, I would like to recognize and appreciate the presence of the ultimate of all ultimates. Ladies and gentlemen, it is a great pleasure that we recognize and appreciate the Mayegun General. Ladies and gentlemen, His Majesty is here. His Majesty is here. It's a full house. We have to recognize and appreciate everybody one after the other. Meanwhile, I need to pay honor and respect to His Majesty. Your Majesty, sir. Your Majesty, I greet you. Welcome. We appreciate you. Distinguished ladies and gentlemen, the Arabambi is here.
Mo wà pẹ̀lú daddy mi, ẹ̀ lè gbé gẹ̀ẹ́sì o.
I just saw
Gbogbo wọ́n dání, wọ́n dání.
Wàhálà, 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 wàhálà.
Wọ́n gbé gẹ̀ẹ́sì.
Portable is in the building.
Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Canada ni.
Portable is here.
Bílíkì 60/40.
Portable is here. Billy Q is here. It's a full house, ladies and gentlemen. I think for now, I need to hand over to the DJ to free us.
Ìgbà ọgbọ́n orí mi, Àlàbí Sèlókò, ìgbà ọgbọ́n orí mi, ìgbà ọgbọ́n orí mi, Àlàbí mi o. Ẹ̀fọ́ múlẹ̀ lọ́múlẹ̀ Àlàbí mi bá ṣe. Láti Sèlókò, ọmọ mi àjọ. Pasuma Fuji. Pasuma Fuji lórúkọ mi. Ọ̀gá ìgbé máa ṣàkóso lọ. Gbogbo ẹgbẹ́ Fújì wọ́n tún àlọ́ṣọ́. Látọ̀rí pẹ́sidẹ́ntì wa sẹ́ńsẹ́ńsẹ́ ẹ̀sẹ̀ fẹ́. Àti gómìnà ọ̀rọ̀ ìyẹn kàmí kúrò ọ̀ṣọ́. Ẹ ṣe ẹ̀yẹ yẹn wá. Yóò sẹ́yìn lè sára. Ẹ̀gbọ́n àdúró tì ní àgbẹ̀. Látòrí ọlọ́ṣẹ́ Ẹ máa tọ́jú sáà táwọn àmì ìdáyọ̀. Ẹgbẹ́ jọ fún ìyá ṣẹ́fẹ́ mẹ́ta o. Bàbá àtọ́jú aláàbí asáyè òṣèré àtà owó. Ìjọba sẹ́lẹ̀ ìmọ̀lẹ́sọ. Àbídàmkẹ́ ìwáyẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.